Hello everybody, welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. God bless you. Ẹ̀yin èèyàn mi, ilé ayé ti di àfagbára gbé ń sìn. Kí Ọlọ́run ọba kó ṣọ́ wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ni tá ò mọ̀. I want to thank God for the life of Olabanji Farms. Mo ti ṣe fídíò lẹ́ni. Though I don't know him, mi ì tiẹ̀ mọ̀, mo kàn máa ń rí Ọlábànjí Farms ni. I know his business more than I know him. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó padà dé because pé àwọn agbénipá gbéyàn, ẹni yẹn wá padà wá alive. Ó yẹ kó máa dúpẹ́ ni o, because ikú tó yẹ kó pa ló ṣí fìlà lórí ẹ̀yìn. So may God be with you, may God continue to protect you. Pẹ̀lú ògo Ọlọ́run, a ní rírú ẹ̀ mọ́. Welcome back, sir. And he has come live, Olabanji Farms on Facebook, to explain to us what happened. And nínú ọ̀rọ̀ tó ń sọ, ó jẹ́ ká mọ̀ pé ẹ jẹ́ a máa ṣọ́ra nílé ayé wẹ́nà, Ọlọ́run nìkan ló lè ṣọyàn. Ó jẹ́ ká mọ̀ pé àwọn ẹni yẹn ti mọ routine o, wọ́n dẹ̀ ti mọ ibi tóun máa gbà, wọ́n ti mọ ìgbà tóun ò ní gbé àwọn escort, wọ́n dẹ̀ ti mọ ibi tóun máa wà kó tó di pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀, tẹ́ ẹ̀ jẹ́ n bring yín back to kínní. Ọlábànjí was kidnapped last week Thursday, and ransom was paid and he was released. And látọjọ́ yẹn náà la ti ń gbọ́ gbogbo kinní yẹn lórí Facebook tí Láyọ̀ ti ń post, and èmi ò believe well because tẹ́mi ò bá rí picture or proof, ṣe understand? Ìyá Ayọ̀ kàn update ni, and I'm like, "What the fuck? Irọ́ ló ń pàjáre àwọn ìyẹn will update anything." So I thought they were just doing fracas, but with that being said, it was actually true. I swear down, it was true. I never believed it for a second until when Mama used her mouth to say òótọ́ mà ní pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, and we thank God for his life as well. So the man has explained everything that happened. Ẹ̀yin ẹ lọ wò ó lórí page wọn, Ọlábànjí Farms on Facebook. And èṣù lágbára kò ní gbàlà ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ayọ̀ àtàláfíà náà tó fi wá sílẹ̀ náà náà fi padà wá. A gbọ́ pé ẹ kán wá gbé body, kán wá gbé òkú wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn pé ó dé láyọ̀ àti àlàáfíà. Ah. Hey, with that being said, he said some things, and before some minutes, Láyọ̀ ti update bí pé ó ń dúró kán ṣe fídíò yẹn ni. Knowing Olabanji Farm for the first time today, Ọlọ́run ṣe rí, ó dáa kéèyàn máa sin Ọlọ́run ọba. Ọlọ́run kò kì í fẹ́yàn lẹ̀. Ó dáa kéèyàn súnmọ́ Ọlọ́run dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá súnmọ́ Ọlọ́run, ẹ súnmọ́ Ọlọ́run dáadáa ní èní. Ó jẹ́ kí n mọ irú èèyàn tó jẹ́. Is a very very lovely man. He is a very straightforward and honest man. Èèyàn gidi téèyàn lè bá ṣiṣẹ́ ni. He put the investment of everybody at heart. Ṣe mọ̀ gbogbo nǹkan tó fáwọn èèyàn kan sẹ́yìn pé àwọn ti invest, àwọn ti ṣe kinní kan, ṣó wọn ò ti lọ. Ó jẹ́ kó mọ̀ pé everything is safe, ẹ má worry. Ó tẹ̀ tí jẹ́ kó mọ̀ pé in case of anything gan, your money is still safe tóun ò bá sí mọ́. That man is a very good man. Èní tí mo mọ̀, tí mo gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, in fact, mo mọ PS Home ju Ọlábànjí lọ. Mo rí i pé ah, àwọn èèyàn bíi eléyìí, ṣé wọ́n ṣì kù láyé ṣá? Okay, when he made some mention pé èèyàn torí ibi gangan tá à ń lọ láti dé ìsìn báyìí, ó sọ fún wa pé àwọn èèyàn tó lọ ń fún blogger ní information, because genuinely we did not know. I did not even believe it for a second. Èmi tẹ̀rọ wọ́n troll Ọlábànjí because they troll people too much. Àwọn èèyàn tó ń fún blogger ní information, ibi tá à ń lọ gangan la dé yẹn, torí mo ṣe ṣe show yẹn láàárọ̀ ẹ̀ wípé irú what kind of sick human being ló mọ̀ pé wọ́n kidnap èèyàn tẹ̀dẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́? Oh no, I didn't believe it for a second. I swear, I keep saying this because I didn't see it coming. And èmi jẹ́ ọ̀kan tí mi kì í gbé fake news.
Ṣé understand? So I'm like, wọ́n Láyọ̀ kóra ẹ̀ jàre, ó ti ń troll ẹni ẹlẹ́ni nìyẹn. You want to drag his Esabod, that's why you're dragging Olabanji. That was what was in my mind. What kind of sick human being? No, mama, you know that for a fact, and you guys were laughing about it. Nǹkan tèmi kọ́kọ́ fi ṣe show lé ní. Náà ó ti jẹ́ ká mọ̀ èèyàn Ọlábánjí Farms, èèyàn tó ń ṣiṣẹ́ yẹn, tó ń ta gbogbo information fún blogger tó ń post ẹ̀ sórí Facebook. This should have been a very private thing téèyàn kọ̀ọ̀kan ò yẹ kó mọ̀. Tó ń dẹ̀ ra máa ti san ransom àbí san gbogbo ẹ̀ tí ọmọkùnrin yẹn á ti return without anybody knowing. Àwọn kan dì mọ́ ẹ̀ nínú team wọn náà ni tó ń fún blogger ní information. Ọlábánjí sọ pé òun rest látàárọ̀ ni, pé the first thing tẹ́yìn ẹ̀ máa receive láàárọ̀ la is sack letter. In fact, kì í ṣòun nìkan, wọ́n pọ̀ mbẹ́. Sack letter ló máa kọ́kọ́ fún ẹni yẹn. Ó lóun ti mọ ẹni, ó ní òun béèrè lọ́wọ́ ìyàwó, ta ló wà ń bẹ́ ìgbà tó ṣe lé, ta ló wà ń bẹ́ ìgbà tó ṣe lé, kí ló dé tó yẹ pé for every process tó ń lọ lọ́wọ́, èèyàn tó kidnap, ṣe mọ̀ pé wọ́n máa máa béèrè eléyìí, wọ́n máa máa pè ń gbà báyìí, gbogbo information yẹn ló ń jáde. Ẹ lọ wórí Láyọ̀, mi ò parọ́ mọ́ Láyọ̀. Ọlọ́run, I still thought Láyọ̀ was just fooling around. I didn't know that that was real. I didn't know it was real because everybody even there were calling Layo pé it's a lie. Kíní kan kíní kan. I never knew it was real. Àṣé everything Layo was posting was real. So you have an insider. Ah, Ọlọ́run, ẹ̀yin pípọ̀ wọ̀nyí, ẹ ní kú síbi táṣọ yín wà o. Kì í ṣèpè o. I swear. You have an insider. Number one, kí ni ẹ̀ṣẹ̀ Ọlábánjí? Ọlábánjí is not a blogger. Tá bá sọ pé torí pé ó ti ṣẹ̀yìn tẹ́lẹ̀. Èèyàn tó jẹ́ pé a normal Nigerian tó ń wá àtijẹ àti mu ni, tó dẹ̀ tún wá betterment for Nigerians in diaspora. Ó ní ẹ wá invest into farming, into fishing, into this, into that. Ẹ wá ra eléyìí, ẹ wá ra eléyìí, ẹ máa máa rí return. Instead of tó wo yín máa jòkó sínú bank tí ò ní rí nǹkan kan ṣe, ẹ wá ẹ mọye báyìí wá, 5 million and above, ẹ máa fi ẹ má worry, every month ẹ máa máa gbélé, ẹ máa máa gbóyè kan. Ẹ wá invest nínú kínní, ó dáa. Ẹ wá ṣe poultry, ó dáa. Betterment of Nigerians. Ẹ̀yin ò ní nǹkan kan tẹ́ ẹ lè contribute ìgbà tó jẹ́ pé fracas ti báyé yín jẹ́. Tá bá ń jà, kì í ṣe bí kakú. Tá bá nírú Ọlábánjí yẹn bíi 10 ní ìlú Ìbàdàn bẹ́yẹn, àwọn èèyàn náà máa grow ní diaspora. Ṣebí torí pé àwọn èèyàn lè trust àwọn tó wà nílé, torí ẹ̀ náà ṣe kí ń invest sáwọn tó wà nílé. Wọ́n wá kidnap irú ẹni yẹn, inú yín wá ń dùn. Ẹ jọ̀ọ́, kí ló ń pa yín lẹ́kún? Torí kò yé mi. Nǹkan burúkú orí ló máa yọ, inú yín wá ń dùn. Ẹni ẹ bẹ́sàbọ̀ ṣe máa ń ṣe fáwọn, ṣé Esabod gbéyàn kan rí tẹ́lẹ̀ ní? Torí kò tiẹ̀ yé mi. I don't even understand your anger or your frustration, or I don't understand how that connects. Ọ̀tọ̀ lèèyàn tẹ́ ń bájà, ọ̀tọ̀ lèèyàn tínú yín dùn pé kidnapper gbé. Ṣe ti rí ara nǹkan tí mo máa ń sọ fún yín pé Nàìjíríà ò lè dáa because they are not supposed to be helped. This man single-handedly is helping a lot of Nigeria. Ó wá níṣòro láti sọ pé àwọn tẹ́bi ń pa tó ń sọ pé kọ́ bá wọn kọ́ wọn, àwọn wèrè làwọn yẹn. The first thing, kọ́ bá yín kówó èèyàn tó kidnap, ká sọ pé wèrè lẹ́yìn. Ìwọ tó wá mọ information, tó wá ń update, tó fi ń mọ̀ kí ẹni yẹn. Ah, ṣe rí tí ọmọ ìkànnù yín tí ò bá ṣe rere, ọmọ tó bá tara yín jáde, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Má yẹn máa sọ kinní kan, àdàbí tó ń bá robi kan anybody. Tínú yín dùn tí wèrè kan sọ pé kán pa síbẹ̀, kán má release ẹ̀, ó dẹ̀ bímọ. Ọjọ́ kan ọmọ ẹ náà máa lọ ìrìn àjò tí ò ní padà wálé. This man has never, ẹ̀rí fracas, ẹ̀rí kó ń comment, ẹ̀rí kó ń ṣe kínní, ó wá polówó ọjà, ẹ wá invest o. Ìyẹn lọ. Ó sọ pé òun ti mọ èèyàn tó ń fún, kò sọ pé òun mọ èèyàn tó lọ taṣẹ́ òun fún kidnapper o. Ó ní òun méèyàn tó jẹ́ pé ìgbà tán kidnap òun tán tó lọ ń taṣẹ́ òun fún blogger. Ok, ó lóun dẹ̀ máa sack ẹni yẹn lọ́la. Para Láyọ̀ bọ́ síta. Ẹ sọ pé kí ni Láyọ̀ sọ? Màá kà fún yín sìn.
Ó ní, "Awareness, I swear on my life, this man is wrong and about to sack the wrong person." Lẹ́yìn ìgbà tẹ́ni ẹ sọ pé ìyàwó òun ti sọ fún òun èèyàn tóun ń sọ̀rọ̀ fún, tọ́rọ̀ yẹn dẹ̀ ń jáde lórí social media every minute. Tó bá ti sọ̀rọ̀, bóyá nǹkan táwọn kidnapper bá sọ pé àwọn fẹ́, Láyọ̀ á ti gbé. Ó ní ìyàwó òun sọ pé èèyàn báyìí báyìí ló máa jẹ́, torí òun nìkan ló mọnú ló mòde. Láyọ̀ sọ pé, "I swear on my life, this man is wrong and is about to sack the wrong person." Ẹ má gbàgbé, mo wá sọ fún yín lórí show mi, tẹ bá rántí dáadáa, wípé reason tí mi fi lè bínú sí Gistlover lọ títí ni wípé kò bá anybody sùn sínú ilé mọ́jú. Báwo ló ṣe máa mọ information yìí? Èèyàn tó sọ fún náà ló lọ sọ fún Gistlover. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí báyìí ni Láyọ̀ is protecting her source. Àṣírí source Láyọ̀, èèyàn tó ń fún ní information, àṣírí ẹni yẹn ti tú. Máyẹ̀ sọ pé kò sí oore tóun ò tí ì ṣe fẹ́ nìyẹn àtìyàwó ẹni yẹn. Ẹ má máa ṣàánú Nigerians, wọn ò ṣe é ṣàánú. Mo máa ń sọ, ẹ má rò pé ẹ mo ti burú jù, kì í ṣe bẹ́ẹ̀. Kó àánú ẹ, jẹ́ kí ojú àánú ẹ fọ́ àwọn èèyàn tó máa betray ẹ. Nigerians are like Judas, they are going to betray you. Kò sí bó ṣe mọ̀ ọ́ ṣe. Ìwọ tó ń ṣoore fún wọn gangan lọ́tá wọn. Ó ní bóun ṣe ń fọwọ́ fa gbogbo èèyàn mọ́ra, bóun ṣe ń múyàn mọ́ra, àṣẹ àwọn ló máa gbàbọ̀dé tó. Bó ṣe rí nìyẹn, wọn kì í fojú wọn mọ́ra. Èèwọ̀ ní èpè ní. Nigerians ò kì í ṣèyàn tó máa ṣàánú fún. Láyọ̀ bẹ́ síta torí pé ó ń protect source ẹ̀. Ó mọ̀ pé tí Ọlábánjí bá ti lè sack èèyàn tó ń fún Láyọ̀ ní information, ó mọ̀ pé òun ò ní lè ní access sínú life Ọlábánjí mọ́. Ẹ wo nǹkan tí Láyọ̀ sọ: "I swear on my life, this man is wrong and about to sack the wrong person." How did you know the person they were talking about? Báwo ló ṣe mọ èèyàn tí máa yẹn fẹ́ sack? Ah, èèyàn tó fún ẹ ní information. Ṣé o ti gbàgbé pé ìyàwó Ọlábánjí náà kò yọ̀dọ̀ òun náà kàwé náà? Àwọn kọ́kọ́ wà tó máa sọ fún ẹni yẹn tí àwọn kidnapper ò ní sọ, tó máa rí lórí page òun náà, máa ti mọ̀ pé ibi báyìí lọ̀rọ̀ ti ń leak. Ó dàbí èmi tí bá fẹ́ get àwọn ọ̀rẹ́ mi nú mẹ́rin inú wọn, ọ̀tọ̀ nìkan tí màá sọ fún A, ọ̀tọ̀ nìkan tí màá sọ fún B, ọ̀tọ̀ nìkan tí màá sọ fún C, ọ̀tọ̀ nìkan tí màá sọ fún D. So tí ọ̀rọ̀ kan bá jáde, màá ti mọ ibi tọ́rọ̀ ti ń bọ̀. You think people are stupid? You said that you swear on your life that this man is wrong and is about to sack the wrong person. Báwo ló ṣe mọ̀ pé the wrong person lẹ́ni yẹn? You are protecting your source. O fẹ́ kó sack ẹni yẹn so that wàá sì ní informant ẹ nínú Ọlábànjí fan. We know as e dey go. Forget. We know as e dey go. Ẹ jẹ́ à continue. This is just assumption and definitely not this person. You don't need to tell èèyàn tó ní ilé iṣẹ́, èèyàn tó fẹ́ tó bá sack gbogbo wọn kó gbèyàn míì. Òun ló ní ilé iṣẹ́, ẹ jẹ́ kó ṣe bó ṣe wù. As your spirit lead ní Ọlábànjí, don't let them coerce you into doing something pé kò lè jẹ́ òun òun kọ́. Tí spirit ẹ bá sọ pé lé gbogbo wọn dànù, èèyàn tó gbàbọ̀dé fún ẹni, lé gbogbo wọn dànù. You are a spiritual person. Do not wait. Your mind is not wrong. Your mind can never deceive you. Mo máa ń gbọ́ràn sí ọkàn mi ju anybody lọ. Anybody ò báyìí ní pé kó o ní òun coordinate ṣé over 400 staffs ní àbí èlò, tó bá jẹ́ pé gbogbo wọn ló máa wọ́ dànù, you start picking them one by one from the beginning. Máa yọ wọ́n jáde bíi jìgá ni. Olórí burúkú ló pọ̀ jù láàrin wọn. Layo keep saying this is just assumption and definitely not this person. If you sack this person without proof, you've wronged God. Leave the person and the God. Èèyàn tó wọ́n ní ajá tó lọ wọlé tẹkùn, ah, Ọlọ́run ló máa yọ bọ̀bọ́ yẹn. Nǹkan tó rọ̀ Ọlábànjí máa jẹ́ nìyẹn. You went to the kidnappers den. Tó bá jẹ́ pé ó ti kú tó ń kọ́, ṣé tó bá yẹ pé wọ́n ti pa sọ̀rùn tó ti gba ransom, ṣé ìwọ máa sọ pé if you sack that person without proof, you've wronged God? Ìwọ fìdájọ́ mi lẹ̀ pẹ̀lú Ọlọ́run, fìdájọ́ Ọlábànjí àti Ọlọ́run lẹ̀, jẹ́ kó sack anybody. Follow your mind, Ọlábànjí. Má wojú wúṣe, because nobody send you when you were there. Tó bá yẹ pé o ti gbàbẹ̀ lọ náà, they will continue their life. Sack anybody. Follow your spirit. This is not a time to be soft. Some people gbàbọ̀dẹ̀ fún ẹ to the point that inside job ni o. For everything tó bá ṣẹlẹ̀, tó bá ti jẹ́ kidnapping, there is always an inside job for everybody ń bẹ̀ yẹn. They are your threat. Ọlábànjí fan, àwọn kan coordinate, wọ́n gbàbọ̀dẹ̀ fún ẹ. O ò tí ì lè mọ̀ wọ́n sìn because investigation is still going, but later you will know.
But ń sìn, anybody tọkàn ẹ̀ bá ti mú lé dànù. That is your own right, because wọn ò ró rere fún ẹ. Kidnapping kìmọ̀ tí if anything go wrong, wọ́n máa pa dànù. Tó bá yẹ pé ojú wọn ó kàn lọ expose, wọ́n ti pa máa yẹn dànù náà. Èèyàn kan wá sọ pé you've wrong God. Àwọn tó gbé ọmọ ọlọ́mọ tó ń ṣiṣẹ́ ẹjọ́, àwọn yẹn ló right níwájú Ọlọ́run. Àwọn tó ń fún ẹ ní information, àwọn yẹn ló right níwájú Ọlọ́run. Láyọ̀ Aristobon, àwọn tó ń fún ẹ ní information, ṣáwọn yẹn ló right níwájú Ọlọ́run? Wọ́n gbé èèyàn, ẹ̀ ń fi ẹni yẹn ṣe yẹ̀yẹ́. Ìwọ wá sọ pé èèyàn kan ṣe Ọlọ́run torí pé màá sá Ọlọ́run. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé bí mo ṣe wà yìí, mo ní wèrè, mo dẹ̀ láì gbé Ọlọ́run bá ṣe dá mi. Wèrè ló ń jẹ́ bẹ́ẹ̀. I don't look at people or your feelings. Fuck you and your feelings. I do what my mind tells me. You guys were laughing at this man for days when he was in that dungeon. Now you are now talking about God. Ṣé ìwọ rántí Ọlọ́run when you posted and you were laughing at somebody that was kidnapped? Láyọ̀. Were you remembering God? You guys were laughing in the comment section. Ẹ sọ pé bó ṣe yẹ nìyẹn, bó ṣe dáa fún nìyẹn. Ẹ tún sọ pé kàn pa á síbẹ̀. Ṣé ìwọ rántí Ọlọ́run? Kò sírú ìjà tá a lè máa jà tó bá ti di ọ̀rọ̀ orú nǹkan bẹ́ẹ̀ yẹn. That is a very delicate case. Ọlọ́run, tí n bá ń báyàn jà tó bá ti di irú nǹkan bẹ́ẹ̀ yẹn, I will look for a way that, ah, báwo la ṣe máa kọ́kọ́ yọ ẹni kúrò nù kínní. I will not be posting just because I want to mock the person. You were mocking Olabanji, then who are you to think that you are in the right position to tell that man what to do? Now you care about your source than the person tó lọ sínú aginjù for days. Ah, ṣe rí inú yín, Ọlọ́run máa bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ ni o, dandan ni. Gbogbo ọmọ tẹ́ ẹ bá bí, Ọlọ́run máa bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Now you care about your source than you care about the man himself. If that man did not pick himself to that level, ṣé wọ́n máa gbé? Ṣe gbogbo ayé máa fi ṣe yẹ̀yẹ́ ni pé you amount to nothing? You laughed at a man that is hustling. Láyọ̀ Aristobon, you laughed at a man that is hustling. Táyé wá mú ayé mú máa yẹn, ìwọ ó fi ìṣubú ẹ̀, ó fi ṣe content. Láyọ̀. Well, now you are now talking about God. Do you remember God when you were posting and mocking that man? Do you know what that means? Now you now say, this is just assumption and definitely not this person. If you sack this person without proof, you've wronged God. The proof is my conscience. The proof is my conscience. If that man did not survive that, you will laugh today. So there is no God here. Right now, Ọlọ́run ti fìdájọ́ lẹ̀ fún ẹ láti dájọ́. Ẹ jẹ́ kó dájọ́ bó bá ṣe wù. Sack anybody. In fact, tó bá jẹ́ ibi báyìí ni, pa wọ́n dànù kó sanwó ẹ̀mí wọn. Anybody ni. Kó pa wọ́n dànù kó sanwó ẹ̀mí wọn. Èèyàn tó bá sọ pé ò ní gbáyé, ó wá kú bẹ́ẹ̀ ni yẹn ṣe máa gbé ayé. Selling your boss information to a blogger, èèyàn tó kidnap. Ah, now you are now talking about God. Sending your boss information. Má yẹn sọ pé òun ṣẹ̀gbàwẹ̀ 3 days tán ni pẹ̀lú àdúrà. Ó ní the fourth day náà kidnap òun. Ó ní ìgbà tó ń gbé òun lọ báyìí, òun dẹ̀ sọ fún Ọlọ́run pé, ah, ìwọ Ọlọ́run ọba, ṣẹ́ṣẹ́ mi ló wá pọ̀ tó tẹ́lẹ̀. Imagine. And you were over there laughing at his downfall. Now you want to be the person in the right position to fight for another person. No! Tó bá ń gbọ́ pé aura for aura ni, evil for evil, àdàbí for àdàbí. Bẹ́ẹ̀ ni. Ẹ tí mọ nǹkan tó báyìí. Ẹ tí mọ nǹkan tó báyìí. You can't try all that shit here. Wàá jojú èèyàn bẹ́yẹn níbí báyìí. Wọ́n á wò wọ́n á pa ẹ́ tìrantìran tọmọtọmọ tó o bí. You can't try that here. You will sell the information out. Èèyàn tó ń ta information fún yín láti mimic ọ̀gá ẹ̀, láti mock ọ̀gá ẹ̀ jàre. Ẹ wá sọ pé wọn I will wo ìwọ gangan ni number one suspect nínú mind mi wípé ìwọ ló lọ ta information mi fún kidnapper. Máa pa ẹ́ ti family ti family ni, kì í ṣe pé kínní. What are you talking about? Only you've wronged God. You've wronged God. You remember there is God. Did you remember pé Ọlọ́run wà nígbà tó ń post ẹ̀? Eh. Ṣẹ̀rí, you see how people manipulate and manipulate you, manipulate your mind. Like you nah, remember God o. Àwọn tó gbé bọ̀bọ̀ yẹn, ṣé wọ́n rántí Ọlọ́run?
Ṣé wọ́n rántí pé ó ní family, ó láwọn ọmọ? Do they remember all that? Now you blogger that mock him when he was down, ìwọ ló wá sọ pé kó rántí Ọlọ́run. Ah, ẹ wò, hey, Ọlọ́run. I repeat, it's not who you think. Leave the person, let him think anybody. Òun ló gbà wọ́n síṣẹ́. Kí ni tiẹ̀? Why do you think you have an opinion about who gets sacked in Olabanji Farm? You don't. They are going to sack. Kì í ṣe ẹni yẹn nìkan náà máa sack, as many as possible ni. Anybody, if you sleep and wake up, Olabanji Farm, torí pé ọkàn ẹ sọ pé sack this person, sack, má tiẹ̀ rò lẹ́ẹ̀mejì, sack the person. Soldier go, soldier come, barrack remain the same. Ọgbà ní sìn báyìí, wèrè ní sìn báyìí, ó ti wá rí sìn pé wọn ò bá ẹ mú kékeré, wọn ò bá ẹ mú kékeré, tó ti lè gbé ẹ bẹ́yẹn, tó gbàdúrú owó yẹn, ah, tó tún táwọn tó tún ṣiṣẹ́ lọ́ndà ẹ, tó ń sanwó fún, tó mú bí ọmọ ọ̀yà, tó tún ta information ìgbà tó gbé ẹ tán fún blogger. Sack anybody sackable. Lé wọn jìnnà, lé wọn tefetefe, pa wọn tó bá lè pa wọn. Ọ̀rá for ọ̀rọ̀, ojú ogun là ń pelé. Kò sí ojú àánú mọ́, ojú àánú ti fọ́. These people, they don't mind bí o kú sógun àbò padà. They were just concerned about their pockets. Èèyàn tó bá máa kú síbẹ̀, kó kú síbẹ̀. Do not play with your life again. This is human being for you. Mo ṣe show kan, mo ní average Nigerians, they are thieves. Olè ni wọ́n, torí ẹ̀ náà ṣe kí ń ṣàánú wọn. Ẹ rò pé lásán làwọn politician tó ṣe díjú ni. Tó bá ṣàánú wọn jù, they will, ẹ wò, they will feel comfortable. They will feel like you have to be ṣàánú wọn for the rest of your life. You have to take care of them. They don't want to work. They don't want to do anything. They just want to take or steal, and they don't mind. They will do anything. So sack anybody sackable. Who is Layo to tell you that sacking this person is wrong? Who are you? You laughed, remember. You mocked him. So you are not in the best place to say who is wrong, who is right to go, and who is right, who has the right to stay. No, not you. Take your advice. Kó gbé lọ sọ́dọ̀ ààrẹ. Take your advice. Take it to yourself. Nobody cares. A man's life. Do you know? Ẹ tẹ̀ má ro Ọlábánjí, ẹ̀kan péré lèèyàn ń kú náà. Ẹ wo ìyàwó ẹ̀, ṣe mọ trauma tó ọmọbìnrin yẹn máa wà for days? Ẹ wo àwọn ọmọ ẹ̀, ẹ wo àwọn family ẹ̀. Mi ò mọ̀ bí ó ní ìyá àti bàbá. Ṣe mọ ibi tí wọ́n máa wà? Ẹ mọ bí, ẹ mọ position tó máa wà for how many days tí bọ̀bọ̀ yẹn lò lọ́dọ̀ àwọn kidnappers? You guys don't look at that. You all were smiling. Now òótọ́ ti ń fojú hàn. Ẹ wá sọ pé ẹ ní opinion. Keep your opinion to yourself. Your wife is part of the issue too. Won't say more than that. The wife is nothing. Don't deflect. Wọ́n ti ká source ẹ ni. They've catch your source. The wife is nothing. Ṣé rí bó ṣe deflect? Ṣé rí bí Láyọ̀ ṣe deflect? Ọlábánjí Farm, your wife is not doing anything. Wọ́n fẹ́ deflect ẹ from that. Kí ni ìyàwó ẹ̀ ṣe? Kò sí bó tẹ̀ ṣe hate ẹ tó gan. Kidnapper gbé ẹ. Ta ló lọ gbówó lẹ̀ tí òun ṣe ìyàwó ẹ̀ ni? Kàtà sọ pé ẹ̀ ń jà. Ó ní yọ̀rọ̀ ẹ̀ wá sọ pé your wife is part of your issue too. Kí ni ìyàwó ẹ̀ ṣe? Ó ń deflect from you picking that is source. Source tó ti create sọ́dọ̀ ẹ̀. From you carrying the source and sending the source away. That's why they have to put that part. Manipulation game ni. We all know the tactics. Do not listen. Olórí burúkú làwọn people wọ̀nyí. Àjẹgbodò ni wọ́n tó ń wọ ẹni kúnra. Kí ni ìyàwó Ọlábánjí ṣe? Ìyàwó tó bímọ sílẹ̀ fún ẹ. Ọmọ ọlọ́mọ. Tó ń bá yẹ pé wọ́n gbé bẹ́ẹ̀, wọ́n pàdánù. Ẹ jọ̀ọ́, kí ni tọmọbìnrin yẹn fẹ́ jẹ́? Ẹ wo bó ṣe deflect. Do not deflect. We have already read, we read through you. Ó shock yín pé wọ́n release ẹ̀. Bó ṣe yẹ kó rí nìyẹn. Now you are now saying the wife is part of the issue. What issue? Say it. Kó kú mọ́ ẹnu tó bá lè sọ. Ẹ̀yin wèrè, àwa lẹ fẹ́ máa lo manipulation tactics fún. Kó kú mọ́ ẹnu tó bá lè sọ. Kí ni ìyàwó ẹ̀ ṣe? Is part of what issue? Ìyàwó ẹ̀ ló rán kán lọ gbé pa. Ìwọ náà gbé proof jáde. Ṣebí that's what you are trying to say. Ìyàwó Ọlábánjí ló sọ pé kán lọ gbé, àbí? And you know that. Gbé proof jáde. Ẹ̀yin wèrè, Ọlábánjí, wo, mo bẹ́ẹ̀ yọ, mo bẹ́ẹ̀ yọ. From now, I will be posting free advert for you because there was a time I know somebody that went through something like that, and it's so ugly. I swear down to God. It's the most, tó bá ń sọ pé the time of temptation, o ò tí ì rí temptation until tó bá kidnap èèyàn tó mọ̀. The constant fear of you, ṣo mọ̀ kó máa tají lójú oorun wípé, have they released this person? Will you ever see this person again? It's shocking.
The constant, it's like your life flashes right in front of you and there's nothing you can do all over again. Are you going home? Are you going to die here? Ṣé bí eléyìí bó ṣe máa kú ni? Ṣé ẹ̀ṣẹ̀ mi ló pọ̀ tó tẹ́lẹ̀? Is this the end for you and the person's family? So my brother, in my own little appreciation, I will be posting your kini from your page, your advert on my distance. Ẹ lọ invest pẹ̀lú Ọlábánjí. It's sure and reliable. It's sure and reliable. That's my own way of supporting you. There's nothing I can do than that. But my dear, watch your back. Ilé ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni. Watch your back well, well. I have Hilux. If I need 10 security, 10 Hilux, I can get it. If you can get 50, get 50. If you can get 100, get 100. Employ IT specialists that will be monitoring and tracking everybody's phone. Jẹ́ kán ní unified phone tó máa máa fi ṣiṣẹ́ ní ọ́fíìsì. Ṣèbí ara nǹkan tí Lizzy ń ṣe nìyẹn. And it should be monitored by one IT security company. Every conversation must be tracked, because if they track this very well, wọ́n máa rí pé there is one of your staffs that actually gbàbọ̀dé fún ẹ. It's always from within. It starts from within. Your routine and everything, it starts from within. Gbogbo ẹ̀dẹ̀ ní nọ́kà ẹ̀ káàkiri àdúgbò ní business rivals ní ná gbogbo ẹ̀ káàkiri. Search everywhere, fish them out. Àwọn scores kan wà, you don't have to come to social media to tell us. Settle it, my dear. Ó yẹ kó ti yí ẹ bẹ́yẹn. Settle those scores pápápá ni. Ò bá jẹ́ pé business rival ló ń try láti take it out of the way, take him out of the way. Ó já wèrè ni. This is the time for you. Ojú ẹ̀jẹ̀ ló wà ń sìn. Wọn ò bẹ́ẹ̀ mú ṣeré-ṣeré mọ́. Wàá du orí ara ẹ̀ níbi tó dé yìí sìn báyìí. Wọ́n ti sọ fún ẹ pé wàá du orí ara ẹ, Ọlábánjí Farms, níbi tó dé yìí. Ó pé ọwọ́ yẹpẹrẹ kọ́ léèyàn fi múlé ayé pé ah, yàgbọ́n kò sí nǹkan kan téèyàn fi sáré ṣe. Yes, wọ́n ti bẹ́ẹ̀ mú pé they don't want you láti ṣe bàbá àwọn ọmọ ẹ̀. They don't care. Anybody you know that ibi báyìí ló ti ń bọ̀ and you are sure, you don't need to tell anybody or explain any sanwó ẹ̀mí anybody. Ojú ẹ̀jẹ̀ ló wà ẹ̀, because èèyàn tó bá sọ pé òun ní rí ilé ayé gbé, jẹ́ kẹ́ni yẹn máa lọ pápápá. Ẹ rò pé lásán náà ń gbélé ayé ni. You cannot be controlling million like that. They know, they see, wọ́n wẹjú, wọ́n mọ̀. They know pé owó yẹn wà lọ́wọ́ ẹ̀, pé Ọlọ́run gbàdúrà ẹ̀. They know, and that is the problem that Nigerians has. Tó bá ti rí pé ó ti wà successful by now, they all turn into a leash. How to take that money away from you. That is what they all do. How to take that money away from you. Bó ṣe máa jí ẹ ní nǹkan, jí ẹ lẹ́mìí, jí ẹ ní gbogbo ẹ̀. Orí ló yọ ẹ́ o. Ẹlẹ́dàá yẹ ò padà lẹ́yìn ẹ̀. Orí ló yọ ẹ́. And I was so, this thing shocked me because I never believed. I didn't even do any prayer. I thought it through. Irọ́ làwọn people yìí ń gbà náà. Nǹkan tẹ́mi rò nìyẹn all through this time. But God still speak for that man. God came through for you. Ó já ogun yẹn, ó já lájàyè. Ọlọ́run jẹ́wọ́ bóun ṣe ń jẹ́ Ọlọ́run fún ẹ. Ah, congratulations o. Ó já ogun yẹn. Ogun tó dẹ̀ ti ṣẹ́ kò ní gbérí mọ́ pẹ̀lú ogun Ọlọ́run. So now you've learned your mistake. Please double and triple your security. I beg you in the name of God. Double and triple your security. Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ̀yin èèyàn, ẹ lọ invest pẹ̀lú Ọlábánjí. Your money is safe and secure. Ẹ gbàgbé, kò sí pé ó doubt àbí kíní. This man literally said tó bá dòru gan, òun máa ń jí lóru láti gbé call, láti reply message. Kì í ṣe pé eléyìí tó dàbí PS yẹn. No. Invest your money with him. It's reliable. At least one thing we can bring, kò tí ì sí anybody tó wá drag girl online rí wípé ó jẹ àwọn lówó, ṣe anything. That is just it. And I will be posting it. Ẹ̀yin tẹ́ bá mọ Ọlábánjí Farms, ẹ máa rí, màá máa post ẹ sí orí post wa. So it's on Facebook, Ọlábánjí Farms. Ó wà lọ́dọ̀ màmá gan. Ṣe ti understand it? And if you cannot invest with him, you can help him share his post as well. Kí gbogbo wa náà ṣe. We are building. Ṣe rí, tá bá ní irú máa yẹn tó pọ̀ láàrin wa bẹ́yẹn, a ní máa bẹ̀rù láti send owó sílé, a ní máa bẹ̀rù láti invest owó. Eléyìí tó jẹ́ pé wàá fáwọn family ẹ̀, wọ́n máa ná jẹ. Àǹtí mi kìíní kan kìíní kan, wọ́n ti ná gbogbo ẹ̀. You be investing something. Owó tó àìmọye owó tó máa ń jáde sí wa lọ́wọ́ náà, tó o tẹ̀ wọ́n pé kí ni mo fẹ́ fowó ìṣe, tó kàn máa wà l'account, tó ní tí interest kankan ò ní gorí ẹ̀, wàá kàn fi invest, wàá máa gba return yẹn. That is just it.
So this man is a very good man, reliable, and owó ẹ̀ ò lè há. Owó ò kì í há lọ́dọ̀ Ọlábánjí. Legit job ló ń ṣe, legit business ló ń ṣe. So that is just it. Kò jẹ́ bó ṣe jẹ́ o. I pray for you, Ọlábánjí fam. God will be with you, your wife, your children, your family all together. Orí yín ò ní gbàbọ̀dé o. A ní sunkún lórí nǹkan kan nù yín pẹ̀lú ògùn Ọlọ́run. Thank you, everybody. Have a wonderful day. Let me know what you feel about this video in the comment below.